Bàbá, bó wá ní àìṣòfẹ́, báwo ló ṣe kú?
Nígbà tó di pa fẹ́ sọ iṣẹ́ yẹn di sinimá ní 1980, ọ̀gá mi decide, ó gba part Látòsà lọ́wọ́ mi, ó gbé fún Lérè Pàímọ́.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo èèyàn ló go against, gbogbo àwọn ọ̀gá Lérè gbà yẹn, bàbá Adéjọbí, Rèé Wùmí, Bello.
Bàbá wọn mú ká.
Gbogbo wọn, Bello, gbogbo wọn, kálukú ló go against, ṣùgbọ́n God give reason jù pé ẹni tó ń fẹ́ kó ṣe nìyẹn. Wá gba part yẹn lọ́wọ́ mi, mo wá dolóyè, kò ní ìtumọ̀ sí mi àṣẹ.
Ó kò sì dùn yín?
Ẹ́?
Kò dùn yín?
Ẹ́, èmi ò wo live, kò dùn mí lọ títí, torí mo ti mọ tó ń ṣẹlẹ̀, ó ti ní body language inú.
Láàrin ẹ̀yin àti ọ̀gá.
Ẹ̀hẹ̀, torí nígbà tí a wà adé àárín kan ní alẹ́ 70s yẹn, tí àwọn bàbá àgbà kò yẹn máa ń lọ sọ fún pé, "À, ẹ tọ́jú ọmọ yín o, ẹ ṣe nǹkan kan o, ó ti wú lójú o." Torí tá a bá ń travel lọ, tí ọkọ̀ eléré mi bá kú sọ́nà, ọ̀gá mi máa gara lọ bá wọn ni pé, "Kí ló sọkọ yín? Ọ̀yá Samson, lọ gbé irinṣẹ́ wá."
Ẹ sì ṣe.
Màá ṣe bí wọ́n bá wá wò mí pé, "Ah, ibo ló ti rí ọmọ ilé?" Á ní àbúrò Táyé òun ni, sẹ́bẹ̀jì ni ẹni. Torí a ṣe fíìmù yẹn ń gbà yẹn, ayé ò wá tẹ́wọ́ gbà, torí pé wọ́n change part yẹn.
Tí mo fún yín ní kẹ́ ṣe Látòsà.
Yes. Bọ́gà yẹn ṣe great tó ń gbà yẹn, wọn ò gbà pọ̀ great.
Wow, ẹ̀yin ló fẹ́.
Yes. Èmi ni wọ́n fẹ́, tí wọ́n ń sọ ọkàn àwọn náà lójú.
Ọ̀gá òsì regret.
Ah ah, èmi ni wàá dùn. After 20 years ni Yemkem wá fẹ́ sponsor ẹ̀ láti sọ di sinimá àgbéléwò. Bí wọ́n ṣe lọ tòótó ní tó kọ́kọ́ wá sáyé ni pé Yemkem sọ pé àfi tí ẹni tó kọ ìwé yẹn gangan, Professor Akínwùmí Ìṣọ̀lá, tó bá lè bá àwọn handle ẹ̀, tó rọ̀ ń gbọ́ àwọn story kan, wọ́n á gbé bàbá wọlé. Ní tí bàbá kọ́kọ́ sọ ni pé àfi tí Samson bá máa ṣe Látòsà padà, torí pé òun bọ́ gẹ́ ẹ̀sọ́ ńgbà yẹn, kò gbọ́. Kí wọ́n tó rí mi confuse pẹ́ gan, torí mo ti decide pé mi ò tó ṣe yẹn mọ́. TK.
Túndé Kèlání.
Òun ló sọ̀rọ̀ yẹn nígbà táwọn argue ẹ̀. Òun ló sọ fún mi pé, "Mr Samson, à ń sọ ẹ̀yìn yarí ẹ mo lè tọ́lọ̀ ṣe fún yín ni 20 years lẹ́tí ṣiṣẹ́ yẹn, wọ́n á ní kẹ́ wá tún ṣe. Tó bá jẹ́ gbogbo èèyàn ló ní àǹfààní láti tún tó ti ṣe ṣe ní 20 ọdún, pé kí ìwọ bó ṣe máa jọ." Ah, ìwàásù ló jọ lọ́kàn mi o, mo wá dákẹ́.
Báyọ̀ wá jábọ́.
Ni mo fi gbà, ni mo tún ṣe wá gbà Látòsà mi padà tí mo wá.